Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ilé ayé ó ti yí padà, ó di ilé irọ́. Ìgbà ó ti yí padà, ó ti di ìgbà. Ibi ayé ń lọ, ẹnikẹ́ni ò mọ̀. Ibi ayé fẹ́ forí sọ, ẹnikẹ́ni ò tí ì fura o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbẹ̀tí láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun láàárọ̀ tòní. Ẹ kú mọ̀ wípé lórí ìkànnì wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, a máa ń rọ̀ yín, a sì máa ń bẹ̀ yín láti rí pé ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ sì rí, ẹ like ẹ, ẹ share rẹ̀ fáwọn èèyàn láti máa wò láàárọ̀ tòní lórí ti Facebook. Bákan náà, ẹ láǹfààní àti tẹ̀ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí ti Instagram. Àǹfààní wà fún yín o láti tẹ̀ Gbàgede Ìmọ̀_22. Ó yá, láàárọ̀ tòní, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èyí tó ń bẹ ń bí lọ́lọ́kan òjọ̀kan. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó kọ́kọ́ fojú ọ̀dẹ̀ o. Àkọ́kọ́ ìròyìn tó ń bẹ ń bí láàárọ̀ tòní, ohun gangan ló ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ kó di mímọ̀ pé aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari, bàbá mà ti sọ̀rọ̀. Bàbá pé ẹ wò ó, nílẹ̀ Nàìjíríà, gbogbo ìlérí pátápátá èyí tí mo pé mo máa ṣe fún ọmọ Nàìjíríà náà ni mo ti mú ṣẹ. Ìlérí tí mo ṣe fún ọmọ Nàìjíríà pátápátá, mo ti padà mú ṣẹ. Kò sẹ́yìn kan tí mo tà dànù níbẹ̀. Aláṣẹ Muhammadu Buhari ó sọ̀rọ̀ láàárọ̀ tòní. Ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa bó ti ṣe ń bọ̀ nínú ìwé ìròyìn Vanguard èyí tí ń bẹ lóde o. Ìmí ètò tó jẹyọ láàárọ̀ yìí, òun ló tún sọ̀rọ̀ wípé aláṣẹ Muhammadu Buhari ó mà ti fọwọ́ lùyà. Bàbá jẹ́ kó di mímọ̀ pé ṣe rí àwọn ohun kọ̀ròyìn nílẹ̀ Nàìjíríà, òun fún wọn láàyè láti ṣiṣẹ́ wọn láìsí wàhálà. Òun ò dá wọn lọ́wọ́ kọ́ ńbẹ̀ sì rèé, òun ò jẹ́ kí ojú wọn rí màbo tàbí ìdààmú lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Gbogbo ọ̀rọ̀ pátápátá táláṣẹ Muhammadu Buhari sọ, ẹ ò láǹfààní láti gbọ́ àárọ̀ tòní náà ni. Èmi ètò bẹ́ńbí bákan náà, òun ló ń sọ̀rọ̀ tó sì ń pé ṣẹ̀rí wà ogun èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin èmi gangan mo wọlé sọ bí elékùrọ́ àbí bẹ́ẹ̀ ìwọ kọlù wọlé láàrin Bọ́lá Ahmed Tinubu, Àtíkù Abubakar àti Peter Obi. Wọn kò bá di ọjọ́ Ajé, wọn yóò jókòó nílé ẹjọ́ tribunal, ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ. Gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní, ẹ ò láǹfààní láti gbọ́ o. Ìmí ètò tó jẹ̀yọ́ ń bí ló máa ń jẹ́ kó lè mímọ̀ wípé ṣe rí adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti pa á láṣẹ fún àwọn wo, fún àwọn tí ó ń bẹ ní ìdí ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà, àgàgà ilé iṣẹ́ èyí tí ń ṣe àmójútó ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà, wípé ẹ wò ó, ẹ ò gbọ́dọ̀ wo ilé iṣẹ́ ti àjọ FAAN mọ́, ẹ sì fílẹ̀ náà, ẹ nílò láti jókòó ṣe ìpàdé pọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìyẹn ń bọ̀ láàárọ̀ tòní, ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa. Àjọ NLC, TUC, wọ́n mà ti bínú tán ní ìpínlẹ̀ Imo. Wọn kò ṣe rí ìjọba ìpínlẹ̀ Imo ṣe ni wọ́n wá da ibi tí àwọn ti ń jókòó ṣe àjọyọ̀ wípé àwọn ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ níbẹ̀ o. Wọ́n pé látòní lọ, ẹ̀yin òṣìṣẹ́ o, ẹ lọ fìdí mọ́lé, ẹ ò gbọ́dọ̀ wá sẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Imo. Gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti gbọ́ bó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Imo. Bákan náà pé lórílẹ̀‐èdè Sudan, Àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ, wọ́n pé ìpele kejì rẹ̀ àwọn náà ti balẹ̀ sí Port Sudan báyìí, tó pé ogunlọ́gọ̀ wọn wọ́n fẹ́ sákò níbi tí ogun ti ń jà rìnrìn, wọn ò fẹ́ jẹ́ kí ẹ̀mí wọn kó padà bọ́ sínú wàhálà o. Ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà, ṣe rí àjọ ti ECOWAS, ilé ìgbìmọ̀ aṣòfin tí ń bẹ níbẹ̀, wọ́n mà ti ń bẹ̀bẹ̀ báyìí, wọ́n ń rá bàbà sí ilé ẹjọ́ wípé ẹ jọ̀wọ́, ẹ jèbùrẹ́, ẹ tẹ̀ jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ike Ekweremadu, ẹ má fi ìyà jẹ púpọ̀ o. Bákan náà, ẹni tó tún jẹ́ adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ti kọ lẹ́tà o, wọ́n pé ẹ jọ̀wọ́, ẹ ṣáà ṣe jẹ́jẹ́, ẹ má fi ìyà tó pọ̀ jẹ Ike Ekweremadu, èèyàn ńlá mà ní, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́. Oníròyìn ń sọ láàárọ̀ tòní, ẹ ò láǹfààní láti gbọ́ gbogbo ohun tó sọ láàárọ̀ yìí o. Bákan náà, wọ́n pé ní ìpínlẹ̀ Àbíà, ṣe rí àwọn tó jẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin bẹ̀, wàhálà ti bẹ́lẹ̀ o. Wọ́n pé lánàá lánàá ni wọ́n ṣàdéyọ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Àbíà. Kò pẹ́ sákòókò tá a tún sọ yìí lọ́mà tó yọ ẹni tó jẹ́ igbákejì abẹnugan, ìjà bá ń bẹ̀ sí ní rọ́lùjà ní ìpínlẹ̀ Àbíà. Àwọn ọlọ́pàá wọ́n ti gbàgbó kan bẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin o. Ń bó ti ṣe wáyé ń bẹ̀, ẹ ò láǹfààní láti gbọ́ lóní kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ìmí ètùtù jẹyọ láàárọ̀ tòní ló ń pe ìjọba ìpínlẹ̀ Rivers látọwọ́ gómìnà Nyesom Wike Mbabama ti sọ̀rọ̀ mọ̀ pé ṣẹ́rí ìpínlẹ̀ Rivers, láìpẹ́ láì jìnnà àwọn yóò gbàlejò Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣetìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lónìí, bàbá ń bọ̀ láti wá ṣíṣọ lójú àwọn iṣẹ́ ńlá kan àkànṣe táwọn ṣe ní ìpínlẹ̀ èyí tí à ń sọ yìí. Wọ́n pé ẹ wò ó, ní ìpínlẹ̀ tiwa o, ìyẹn Rivers, a fẹ́ gbàlejò Bọ́lá Ahmed Tinubu níbẹ̀ láti wá ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan èyí tí ìjọba ìpínlẹ̀ Rivers tí wọ́n ṣe. Bákan náà, wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mà ti kéde lólùwà Àbújá wípé ọwọ́ àwọn ti tẹ ọ̀gá àgbà alámòjútó fún àjọ elétò ìdìbò ẹ̀ka ìpínlẹ̀ Àdámáwá èyí tí ń bẹ, ìyẹn Yunusa Ari o. Wọ́n pé ọwọ́ àwọn bá ní olúluwa Àbújá. Gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ ń bẹ nínú ìròyìn Tribune èyí tó wà lóde láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ńbẹ́ láàárọ̀ yìí tó padà káàdì rẹ̀ nílẹ̀, òun ló ń jẹ́ kó di mọ̀ wípé ṣẹ̀rí arábìnrin kan ó mà ti fi owú ó ti lọ́ọ́ fi pa ìyàwó kejì rẹ̀ èyí tí ọkọ rẹ̀ fẹ́ sílé o. Wọ́n pé kódà ó fún ogun lọ́bẹ̀ pa ni. Èyí burú jáì, ó sì jẹ́ ohun ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ó yanilẹ́nu púpọ̀ o. Wọ́n pé èyí wáyé ní ìpínlẹ̀ Èkó. Ẹ ò láǹfààní láti gbọ́ kúlẹ̀ kúlẹ̀ bó ti ṣe wáyé láàárọ̀ tòní. Ẹ wò ó láàárọ̀ yìí, díẹ̀ rèé nínú àwọn ohun tó ní ṣe pẹ̀lú kókòrò yìí tó wà lóde láàárọ̀ yìí. Sọ́ní Sodiq Abiodun, ẹ jájọ lọ sókè lọ́nà, à ń lọ, à ń bọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Àárọ̀ tòní, ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ àti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun ẹ̀ tí ń láǹfààní láti máa wò wá lórí kedere. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú pẹ̀lú àwọn ìròyìn tí ń bẹ ń bẹ láàárọ̀ tòní lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ̀kú mọ̀ wípé àkọ́bò tí ń bẹ nínú òkèlè ìyẹn kì máa ń ráwọn ọbẹ̀ láàárọ̀ tòní. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ Pẹ̀lú ọ̀rọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari, níbi tí bàbá ti ń sọ̀rọ̀, aláṣẹ Muhammadu Buhari, bàbá mà ti sọ̀rọ̀ láàárọ̀ tòní. Buhari sọ̀rọ̀, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀rí mi bí gbogbo ohun tí mo pé mo máa ṣe pátápátá fún yín náà mo ti ṣe, àwọn ìlérí tí mo pé mo máa múṣẹ náà mo ti padà múṣẹ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa kú oríire. Aláṣẹ Muhammadu Buhari, bàbá sọ̀rọ̀ yìí lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, lákòókò tí wọ́n ń ṣiṣọ́ lójú ilé kan èyí tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ èyí tí ń bẹ ní Zuba ní olúluwa Àbújá o. Aláṣẹ Muhammadu Buhari ó sọ yìí jáde lákòókò tí wọ́n ń ṣiṣọ́ lójú àwọn ẹ́stéètì èyí tí ilé rẹ̀ pọ̀ púpọ̀ ní olúluwa Àbújá, níbi tí bàbá ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi sì kún o, wípé àwọn ìlérí gbogbo èyí tí mo ti ṣe lákòókò kí n tó goróyè lọ́dún 2015, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ mo ti padà múṣẹ. Bàbá ń sọ̀rọ̀ nípa ilé ìgbé, mo ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Bàbá ń sọ̀rọ̀ nípa ká mú ìṣẹ́ tó ń tòṣì kúrò lọ́nà, mo ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Bàbá ń sọ̀rọ̀ nípa ká gbógun ti ìwà ìgbésùmọ̀mí, mo ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀ o. Aláṣẹ Muhammadu Buhari, bàbá sọ̀rọ̀, ó pé ẹ wò ó, gbogbo àwọn ìlérí tí mo ṣe fún ọmọ Nàìjíríà náà ni mo ti padà múṣẹ. Aláṣẹ Muhammadu Buhari ó tún gbóṣùbà káre láì fẹ́ni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ìgbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ìyẹn Babátúndé Fáṣọlá wípé ó kú iṣẹ́ púpọ̀ púpọ̀, ó sì kú àìfọmọnìyàn ṣe látàrí ìrànlọ́wọ́ èyí tó ṣe fún ìjọba aláṣẹ òun. Ẹ wò ó, ìyẹn pọ̀ púpọ̀ ńbẹ̀, ó wà nínú ìwé Vanguard èyí tó tì síta láàárọ̀ tòní. Ó yá, ẹja tẹ̀wájú lọ sí ibi tí aláṣẹ Muhammadu Buhari ti ń sọ̀rọ̀ láàárọ̀ tòní tó pé àyè lòun fi sílẹ̀ fáwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè ṣiṣẹ́ láì ṣe pé òun tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ o. Aláṣẹ Muhammadu Buhari ó ti bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún ara rẹ̀ bóṣà, kódà sí rèé, ó ń kí àwọn oníròyìn wípé ẹ kú àyájọ́ òní, ìyẹn ọjọ́ 3 oṣù karùn-ún tí ń ṣe ọjọ́ tí wọ́n ń ṣe àjọyọ̀ ọjọ́ tí àwọn tó jẹ́ ti àwọn akọ̀ròyìn ní ilẹ̀ àgbáyé. Ó pé ẹ wò, inú mi dùn wípé àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà nàwọn náà máa ní àǹfààní láti ṣiṣẹ́ wọn láìsí wàhálà tàbí ìdàgbò. Ẹni tó jẹ́ Fẹ́mi Adésínà, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún aláṣẹ Muhammadu Buhari, òun náà sọ̀rọ̀, ó fọ̀rọ̀ yìí léde, ó pé inú orílẹ̀-èdè Nàìjíríà dùn wípé àwa gan à ń bẹ lára àwọn tí wọ́n ṣàjọyọ̀ 30 ọdún èyí tí wọ́n ti ṣe àgbékalẹ̀ wípé kí ni àwọn tí ó jẹ́ akọ̀ròyìn kó máa ṣiṣẹ́ láìsí wàhálà, láìsí pé ẹnikẹ́ni dáhùn lọ́wọ́ kọ́ nílẹ̀ Nàìjíríà àti ní gbogbo àgbáyé káàkiri. Ó pé ṣẹ́rí aláṣẹ Muhammadu Buhari, inú rẹ̀ dùn láti sọ fún yín wípé ṣẹ́rí àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ṣiṣẹ́ wọn láìsí ìdánilọ́wọ́kọ́, wọ́n ṣiṣẹ́ wọn láìsí wàhálà, wọ́n ṣiṣẹ́ wọn láìsí pé ẹnikẹ́ni tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ àbí tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ o. Ó pé aláṣẹ Muhammadu Buhari bàbá sì ń tẹ̀wájú láti ṣe ìrànwọ́ pọ̀ fún àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà aláṣẹ Muhammadu Buhari ò ní fà sẹ́yìn pẹ̀lú iṣẹ́ rẹ̀ láti rí pé ìdàgbàsókè ló bá àwọn tó jẹ́ akọ̀ròyìn nílẹ̀ Nàìjíríà o. Ẹ wò ó, inú mi dùn láti sọ fún wípé mi ò fàyè sílẹ̀ láti tẹ ẹnikẹ́ni lójúmọ́lẹ̀, àgàgà àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kú oríire, ẹ kú àyájọ́ òní, lára Muhammadu Buhari sọ fáwọn oníròyìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, ẹja mú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ tòní. Wọ́n pé níbẹ̀ mà ní ìjàgùdù wípé èmi gangan mo wọlé sọ ọ́ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n dìbò yàn ní ọjọ́ 25 oṣù kejì ọdún èyí tí a wà yìí o. Wọ́n pe ṣe rí ìjàgùdì tí ò wáyé láàrin Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour Party àti Àtíkù Abubakar. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ti kọ́kọ́ kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí o. Níbẹ̀ ló ti kéde pé aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun gangan ló wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aláṣẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ wọ́n ti padà gbọ́rọ̀ yìí lọ sílé ẹjọ́ yẹn látọwọ́ Peter Obi pẹ̀lú Àtíkù Abubakar. Ilé ẹjọ́ ti wá padà wá kéde o wípé bá di ọjọ́ ajé èyí tí ń bọ̀ lọ́nà, ẹ wò ó, gbogbo yín ẹ má bọ̀, ẹ wá wí tẹnu yín, ẹ jájọ bẹ̀rẹ̀ ká.
Bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ yìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó sì tún jẹ́ agbẹjọ́rò tí ń ṣojú fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Ahmed El-Morizik Babama ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ẹ lọ rèé fọkàn yín balẹ̀, bí ilé ẹjọ́ gan ò bá tètè parí ọ̀rọ̀, ìyẹn ò ní pé kó má padà ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Bí aláṣẹ Muhammadu Buhari bó bá fipò sílẹ̀, bí wọn bá dẹ̀ tí ì parí ẹjọ́, ẹ wò ó, ẹni tí a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu yóò gbọ́ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ilé ẹjọ́ ti kéde fún àwọn, wọ́n sì sọ fún àwọn pé tó bá di ọjọ́ ajé ń bẹ̀ làwọn yóò bẹ̀rẹ̀ sí ní jókòó gbọ́ ẹjọ́ èyí tí yóò wáyé láàrin Bọ́lá Ahmed Tinubu, Àtíkù Abubakar àti Peter Obi, wípé ta gangan ló wọlé sọ ọ́ bí elékùrọ́ nínú ètò ìdìbò sípò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí o. Ó yá, ẹ jẹ́ mú ìròyìn Daily Post èyí tó post eléyìí síta láàárọ̀ tòní. Níbẹ̀ ló ti sọ wípé ṣẹ́rí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mà ti gbé àṣẹ tuntun kalẹ̀ báyìí fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà, Hadi Sirika, wípé bàbá ẹ tètè wọ́gilé pé ẹ fẹ́ wó iléeṣẹ́ àjọ FAAN èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó yẹn ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport ní ìpínlẹ̀ Èkó. Ẹ má ronú ẹ̀ rárá, láyé ń bí kò jọ o, ẹ lè ṣe bẹ́ẹ̀. Wọ́n pe ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tóun ti aṣòfin èyí tó ń darí ikọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Bíọ́dún Olújìmí náà ni màmá sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, ẹ fẹ́ gbòótọ́ ọ̀rọ̀, ṣe rí àwọn tó jẹ́ òṣìṣẹ́ yìí, wọ́n ti jókòó tọwọ́ bọ̀wé títí títí pẹ̀lú ìjọba aláṣẹ Muhammadu Buhari, àgàgà pẹ̀lú alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé láìmọye ìgbà ni wọ́n máa ń dànù tọba tọwọ́ bọ̀wé tán, wọn kì í múṣẹ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣẹ́gi bẹ́ẹ̀ bá ní wípé ẹ fẹ́ wó iléeṣẹ́ àjọ FAAN, àjọ NECA pẹ̀lú NAMA tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tẹ̀sí wọ́nà míì fún wọn wípé ibi gan lẹ́ẹ̀ máa jókòó sí láti máa ṣiṣẹ́ yín, ẹ jọ̀ọ́, ní gbogbo lẹ fẹ́ kọ́ fojú sí. Fún ìdí èyí, bí ìjọba àpapọ̀ bá tí ìwọ́nà míì tàbí wá nǹkan míì fún wọn, ẹ má wulẹ̀ sọ wípé ẹ fẹ́ wo iléeṣẹ́ wọn bẹ̀ o. Níbẹ̀ ni ẹni tó jẹ́ adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, Dókítà Ahmad Lawan, bàbá sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ẹ sọ fún Hadi Sirika kí wọ́n tètè dá lọ́wọ́ kọ́ o, wọn ò gbọ́dọ̀ lọ́wọ́ àjọ iléeṣẹ́ tí àjọ FAAN, àjọ NACA pẹ̀lú NAMA tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, torí pé kí ni wọ́n nílò láti jókòó pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí ní sí pápákọ̀ òfurufú kí wọ́n lè mọ̀nà tó kàn ó. Àmọ́ lọ́lọ́ báyìí, ẹ̀ tí ì gbọ́dọ̀ wo wọn pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti dá Hadi Sirika lọ́wọ́ kọ́ wípé ó gbọ́dọ̀ wo iléeṣẹ́ àjọ FAAN, NACA àti NAMA tí ń bẹ ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Èkó. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàárọ̀ tòní. Ẹ tiẹ̀ mọ̀ àbí ẹ tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé ní ìpínlẹ̀ Imo, àwọn òṣìṣẹ́ lábẹ́ àbúradà NLC pẹ̀lú abẹ́ àbúradà TUC, àwọn méjèèjì wọ́n mà ti fọwọ́ sí ìwé ní dèdè ọwọ́ alẹ́ àná wípé ẹ̀yin òṣìṣẹ́ o, etí yín mélòó? Àwọn náà dáhùn, wọ́n pé méjì ni. Wọ́n wá sọ wípé ní ìpínlẹ̀ Imo tá wà yìí, a ṣetán láti fojú ìjọba ìpínlẹ̀ Imo, láti fojú ọmọ màbò. Wọ́n pé kí nìdí gangan tó fi pé àwọn tó láti fojú ìjọba ìpínlẹ̀ Imo ọmọ màbò? Níbẹ̀ ni ẹni tó àwọn tó jẹ́ akọ̀wé lẹ́gbẹ́ NLC àti ẹgbẹ́ TUC, Emmanuel Ugboaja àti Nuhu Toro, níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ìjọba ìpínlẹ̀ Imo lákòókò táwọn ń bọ̀ta láti bẹ̀ sí ń ṣe àjọyọ̀ wípé inú àwọn dùn o, èní gangan làyájọ́ àwọn òṣìṣẹ́ ìyẹn ní ọjọ́ ajé, làwọn ṣàkíyèsí báwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan láti ọ̀dọ̀ ìjọba lọ́pọ̀ ẹ̀sìn ní dàbẹ̀rú. Kódà àwọn sá jìnnìjìnnì. Wọ́n ní fún ìdí èyí, àwọn ò ní dáríjì ìjọba lọ́dọ̀gbọ̀n ní kí àwọn lọ fìdí mọ́lé. Ẹ̀yin òṣìṣẹ́ o ní ìpínlẹ̀ Imo, ẹ ti lọ wábì kan lọ fìdí mọ́lé sí, ẹ ò gbọdọ̀ lọ bíṣẹ́ látòní tí ń ṣe ọjọ́rú, ẹ lọ fìdí mọ́lé ńbẹ̀. Ṣe rí ìjọba ìpínlẹ̀ Imo, àjọ fàkànlẹ̀ ni o, dọ́dọ̀gbọ̀n ní ká sọ fún wọn wípé ìwà tó wù ó burú díẹ̀, ó sì burú púpọ̀ púpọ̀ púpọ̀. Inú ìwé Punch ní ìyókù ń bẹ láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ ń lọ sí orílẹ̀-èdè Sudan. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń bẹ lórílẹ̀-èdè Sudan díẹ̀ díẹ̀ díẹ̀, Wọ́n mà ti ń kúrò o. Wọ́n pe ṣe rí ọkọ̀ ìyókù ẹlẹ́ẹ̀kejì, wọ́n pe ó mà ti kọ́ ọmọ Nàìjíríà. Wọ́n pe ṣe rí ìpele ọkọ̀ ìkejì ní wọ́n mà ti kọ́ ọmọ Nàìjíríà, ìyẹn ìṣíkejì, wípé ó yá, àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lórílẹ̀‐èdè Sudan, wọ́n ti kó wọn lọ sí agbègbè Port Sudan láti tètè rí pé kíni wọ́n láǹfààní láti wọ orílẹ̀‐èdè Egypt láìpẹ́ láì jìnnà. Wọ́n ní pé ṣe rí ojú ọ̀nà, ìyẹn mọ́tò ni wọ́n máa lò láti pé wọ́n fi tètè wọ mọ́tò. Wọ́n pe ṣe rí ọkọ̀ bíi 22 níye òun ni wọ́n wọ̀ tó ọkọ̀ yìí sì balẹ̀ sí ìlú Àgbàrá lójúnà o. Wọ́n pé àmọ́ lẹ́gbà tó kọ́ balẹ̀ sí ìlú Àgbàrá ní àwọn dẹ́rẹ́bà ń sọ̀rọ̀ wípé owó wa dà, gbèsè tí ìjọba ń jẹ wá, ẹ pé kí wọ́n tètè san o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọba bá tètè dá wọn lóhùn, àmọ́ ní ìgbà tó yá wọ́n ti balẹ̀ sí Port Sudan ní dédé aago 3 àkókò orílẹ̀-èdè Sudan o. Wọ́n pe ṣe rí àwọn kan èyí tí pé àwọn náà ọkọ̀ wọn gbaná tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn bíi mẹ́sàn-án yòókù àwọn náà ti balẹ̀ sí Port Sudan o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ọmọ Nàìjíríà wọ́n pé díẹ̀ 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 wọ́n ń kúrò níbi tó ogun wà ní orílẹ̀-èdè Sudan. Kọ́lọ́n ṣáà máa fi ṣọ́ ẹ̀ ṣọ́ wọn níbikíbi tó bá wà. Ẹ̀ ṣàmì ẹ̀ ẹ̀gbẹ́tọ̀ ẹ̀mí ìyẹn ń bẹ nínú ìwé Nation èyí tó tẹ̀ játa láàárọ̀ tòní. Ó yá, láàárọ̀ yìí ẹ jẹ́ tún lọ sí ọ̀dọ̀ àwọn àjọ ECOWAS. Wọ́n pèsè rí ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tó jẹ́ ti àjọ ECOWAS, wọ́n mà ti ń bẹ̀bẹ̀, wọn kọ lẹ́tà ránṣẹ́ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì wípé ẹ jọ̀wọ́, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀ ọmọ wa náà ni, ẹ má ṣe bẹ́ẹ̀, ńbẹ̀ tí ṣètò, ẹ má hùwà ńbẹ̀ ṣètò, ẹ má fìyà jẹ kó wá pọ̀ púpọ̀ lápọ̀jù. Ike Ekweremadu, aya rẹ̀ Beatrice Ekweremadu, tó fi dórí dókítà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ṣáà jọ̀wọ́, ẹ ṣe wọ́n jẹ́jẹ́, ẹ má fìyà tó pọ̀, ẹ má má fi jẹ wọ́n. Wọ́n pinnu lẹ́tà èyí tí wọ́n fi léde ní ìgbà ní ọjọ́ Friday ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, àwa náà ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀ wípé ṣẹ́rí dókítà ìyẹn Ike Ekweremadu àti aya rẹ̀, àwọn méjèèjì, ẹ jọ̀wọ́, ẹ ṣáà bá wa, ẹ jẹ́ fún wa mú ìyá wọn, ẹ bá mú wá sílẹ̀ díẹ̀, ẹ má jẹ́ kó pọ̀ lápọ̀jù. Ẹ kú mọ̀ wípé èèyàn ńlá òun ni Ike Ekweremadu, ó ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, èyí gangan ló yẹ kí ẹ wá wò àti dókítà wọn Obinna Obeta lórí ẹ̀sùn wípé kí ni wọ́n fẹ́ lọ yọ kíndìnrín òun ní kíndìnrín o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ tí ń bẹ nílẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n mà ti sọ wípé ṣẹ̀rí Ekweremadu, aya rẹ̀ Ike Ekweremadu, dókítà wọn bákan náà Obinna Obeta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n mà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lórí wípé kí ni wọ́n gbìyànjú àti yọ kíndìnrín ọmọ lọ́mọ lọ fún ọmọ wọn ìyẹn Sonia Ekweremadu. Níbẹ̀ mà ní wọ́n mà ti ń bẹ̀bẹ̀ látọwọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tóun ti abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin ti àjọ ECOWAS, Right Honourable Dókítà Sidi Mohammed Tunisio. Níbẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, ẹ jọ̀wọ́, ẹ jìbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀, àmọ́ pé lóòótọ́ lẹ́ẹ̀fìyà jẹ Ike Ekweremadu, aya rẹ̀ àti dókítà, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ wò wípé abiyamọ ni wọ́n, wọ́n hùwà abiyamọ ni, ẹ ṣáà jẹ́ kó wálẹ̀ díẹ̀, ẹ má jẹ́ kí ìyà yìí pọ̀ lápọ̀jù, ẹ ṣe wọ́n jẹ́jẹ̀jẹ́. Òun nìròyìn sọ láàárọ̀ tòní. Lọ́wọ́ kan náà bí àjọ ECOWAS ṣe ń bẹ̀bẹ̀ náà ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o. Ó pé àwọn náà ti ń wí fún ilé ẹjọ́ èyí tí ń bẹ nílẹ̀ Gẹ̀ẹ́sì wípé ẹ ṣe aya rẹ̀ ìyẹn Beatrice Ike Ekweremadu jẹ́jẹ́, ẹ ṣe Ike Ekweremadu fúnra ẹ̀, ẹ ṣe jẹ́jẹ́, ẹ tún wá ṣe dókítà náà, ẹ ṣe wọ́n jẹ́jẹ́, ẹ jọ̀wọ́, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀. Mọ̀ pé ẹni tó jẹ́ Tóbi Òkèṣukú, ẹni tó sì tún jẹ́ aṣòfin láti ìpínlẹ̀ Enugu, òun ló bẹ̀rẹ̀ sí ń lọ yìí síta lákòókò tí wọ́n jókòó ní ilé ìgbìmọ̀ aṣòfin èyí tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ló ti ń ké sí ilé ẹjọ́ tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì wípé ẹ jọ̀wọ́, ẹ ṣàṣà wọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́jẹ́. Ẹ mọ̀ wípé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí òun ní Ike Ekweremadu lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, àmọ́ apá ibi tí wọ́n fi sí báyìí, ó yà wọ́n lẹ́nu náà, wọ́n sì bà wọ́n lọ́kàn jẹ́ o. Ẹni tó jẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà.
Nàìjíríà, òun náà bá tún sọ̀rọ̀. Bàbá sọ wípé pẹ̀lú gbogbo iṣẹ́ pátápátá èyí tí Ike Ekweremadu tó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, àgàgà àwọn ọmọ Nàìjíríà, àwọn ò mà nígbàgbé ẹ̀. Fún ìdí èyí làwọn fi ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì wípé ẹ ṣáà ṣe wọ́n jẹ́jẹ́, ẹ jọ̀wọ́, ẹ wò yìí, ẹ fi jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, àní kẹ́ má fìyà jẹ wọn o, àmọ́ ẹ fà á sílẹ̀ dáadáa, torí kí ni adarí tó dáa òun ní Ike Ekweremadu jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ̀bẹ̀ ní ń bẹ nínú àwọn ìwé ìròyìn tó jáde láàárọ̀ tòní. Àmọ́ ká tó tẹ̀wájú, ẹ já lọ sókè lọ́nà àbọ̀.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ó yá, a ṣì wà lórí ìkànnì wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, orí ètò wa Ojúmọ́ Láyọ̀, òun náà ló sì ń tẹ̀wájú. Dandan ẹ kú mọ̀ wípé ìròyìn èyí tí ń bẹ láàárọ̀ tòní la ṣì mú wá kà fún yín lónìsàn. Ó yá, ẹ̀jẹ̀ tún mú wá fún yín o wípé ṣe rí ní ìpínlẹ̀ Àbíá níbẹ̀ mà ní àwọn aṣòfin lọ́tì bẹ̀ sí gbógun tira wọn bẹ̀ o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Imo, wọ́n mà ti yọ kúrò nípò. Aṣòfin Right Honourable Chinedum Orji, òun ni wọ́n yọ kúrò nípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin ẹ̀. Wọ́n pé èyí wáyé ní dédé aago 9 àárọ̀ lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tàwa yìí. Àwọn aṣòfin tó tó bíi 18 níye lọ́mà jókòó tí wọ́n sì fọwọ́ sí nínú àwọn aṣòfin tó tó bíi 24 èyí tí wọ́n wà nínú ìjókòó yìí. Wọ́n pé àmọ́ 18 lọ pé ẹ wò ó, ẹ jẹ́ á máa lè lọ, a ò fẹ́ mọ́ nípò. Àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà tó pé àwọn yẹn kọ̀ láti fọwọ́ sí náà ni Ginger Onwusibe, Munachim Alozie, Solomon Akulonu àti Kelechi Onuzurike. Àwọn mẹ́rin yìí ni wọ́n kọ̀. Wọ́n pé ẹ wò ó, àlọ́wọ́ sínú wàhálà yìí o, gbogbo ìdààmú tẹ̀ ń fà yìí, àwọ̀ ò sí níbẹ̀. Wọ́n pé ṣẹ̀rí lẹ́yìn tí wọ́n yọ ọ́ọ̀dì yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n bá pé ẹ jẹ́ kí a tètè fẹ́ lòmíì ká fi jẹ. Ẹni tí ó nawọ́ sókè wípé ẹ jẹ́ kí a ti yọ ọ́ọ̀dì náà ní Honourable Chukwudi Apugo láti Umuahia East pẹ̀lú ẹni tí ó jẹ́ Okey Igwe látinú ẹgbẹ́ òṣèlú PDP yẹn ní ibì kan tá mọ̀ sí Umunneochi. Ìròyìn fi léde wípé lọ́lọ́ báyìí, àwọn ọlọ́pàá níṣẹ́ ni wọ́n wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Àbíá. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pé ohun tó lọ náà ló tún padà bọ̀. Wọ́n pé bí ogun bá jẹ lọ, ọgbọ̀n sì ń bọ̀ láti wá jẹ̀bọ̀ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n tún ti yọ ẹni tó jẹ́ igbákejì abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Àbíá. Bóyá àìtí ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ wípé ṣe rí igbákejì.
Aṣòfin ní ìpínlẹ̀ Abia yìí gan ló jókòó ló sì léwájú fún ikọ̀ èyí tí ó yọ ọ̀gá àgbà rẹ̀, ẹni tó jẹ́ abẹnugan tẹ́lẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Abia, Chinedum Orji. Wọn kò ṣe rí igbákejì tó wáyọ yìí, òun náà ní Ifeanyi Uchendu tó jẹ́ igbákejì abẹnugan ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Abia. Wọ́n pé èyí wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní Chinedum Orji. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ pé bàbá Ifeanyi Uchendu, ẹ̀ fàyè sílẹ̀ fún àlàáfíà láti jọba ní ìpínlẹ̀ Abia. Fún ìdí èyí, ẹ lọ rè rọ́kúnlé náà fún ìgbà díẹ̀, a sì ti yọ yín nípò. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ba pèsè rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ẹni tó jẹ́ adarí yìí, ìyẹn igbákejì aṣòfin ní ìpínlẹ̀ Abia, Ifeanyi Uchendu, ó jókòó pọ̀ pẹ̀lú àwọn yòókù rẹ̀ níbìkan níbi tí ẹnikẹ́ni ò mọ̀. Lẹ́yìn ìgbà tí fọ́nrán yìí bẹ̀rẹ̀ sí ní léde, níbẹ̀ ló ti yọ ọ̀gá rẹ̀ Chinedum Orji kúrò lẹ́nu iṣẹ́. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn aṣòfin yòókù lọ́ba rẹ̀ lè jókòó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin gangan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Abia. Níbẹ̀ ló ti pé ó yá, ẹ̀yin aṣòfin wọ̀nyí bíi mẹ́jọ níye, ẹ lọ rèé rọ́kúnlé náà fún ìgbà díẹ̀. Ìròyìn tẹ̀wájú wípé iṣẹ́ rí yàtọ̀ sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà yìí, ìyẹn Ifeanyi Uchendu, tó kókó náà lọ rèé rọ́kúnlé. Àwọn yòókù bíi mẹ́jọ lọ́pẹ́ ẹ̀yin mẹ́jọ yìí, fún di oṣù kan lẹ́ni gbáko, ẹ lọ rèé wábì kan lọ jókòó sí, a ò gbọdọ̀ rí yín ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Wọ́n pé àwọn náà ní Chukwudi Àpúgọ̀, ẹni tí wọ́n kọ́ fọwọ́ rẹ̀ sókè tẹ́lẹ̀ wípé òun gangan làwọn yàn gẹ́gẹ́ bí adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn abẹnugan tuntun ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n tún pé Kennedy Njoku kóun náà lọ rè wábì kan jókòó sí. Bákan náà, Chijioke Chukwu àtàwọn yòókù wọn tí wọ́n pọ̀ púpọ̀ nìyí. Ẹ wò ó, ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Abia, nǹkan ń dàrú níbẹ̀. Wọ́n yọ adarí abẹnugan ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n tún yọ igbákejì rẹ̀ lẹ́yìn ìgbà tí igbákejì tó yọ ọ̀gá rẹ̀ kúrò nípò. Ẹ wò ó, wàhálà yìí pọ̀ ní ìpínlẹ̀ Abia. Ó yá, ẹ jẹ́ àtẹ̀síwájú mú ìròyìn míì tí ń bẹ́ ń bí. Ẹ jẹ́ tètè lọ sí ìpínlẹ̀ Rivers, níbi tí gómìnà Nyesom Wike tó ti bẹ̀rẹ̀ sí ní gbé agogo tó sì bẹ̀rẹ̀ sí ní lùlù wípé Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ń bọ̀ ń wá ṣe ẹ̀lẹ́mẹ̀yẹn sáwọn ní ìpínlẹ̀ Rivers. Kódà ń bọ̀ wá ṣiṣẹ́ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tí àwọn ń ṣe ní ìpínlẹ̀ Rivers, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí làwọn fẹ́ tó jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu ni yóò ṣiṣọ́ lójú rẹ̀. Wọ́n pé lónìí tí ń ṣe ọjọ́rú, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 23 ní aláṣẹ tó ń ṣèdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yóò balẹ̀ sí ìpínlẹ̀ Rivers láti wá ṣiṣọ́ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ṣe níbẹ̀ o. Wọ́n pèsè rí Tinubu òun gbogbo ni yóò lọ ṣiṣọ́ lójú iṣẹ́ àkànṣe ńlá kan tó ní ṣe pẹ̀lú bíríìjì ẹlẹ́sẹ̀ èyí tí àwọn èèyàn rìn tí ń bẹ ní Rumuola, èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n tẹ̀wájú pẹ̀lú ìròyìn èyí tó jáde látọwọ́ gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike wípé inú òun dùn láti gbàlejò Bọ́lá Ahmed Tinubu, tó yẹ pé èyí gangan ní ìrìn àjò pàtàkì àti lọ sí ìpínlẹ̀ àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé lọ́wọ́ yìí ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ Rivers pátápátá, ẹ lọ rèé wábì kan jókòó sí o, ẹ lọ rèé sinmi lẹ́nu lẹ́nu iṣẹ́ mo fún yín lọ́lùdé, ẹ lọ rèé sinmi. A fẹ́ gbàlejò aláṣẹ tún àṣẹlẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ pátápátá, ẹ ṣáà jẹ́ kí Tinubu káàbọ̀, ẹ já fi tẹ̀rín tọ̀yàyà ká fi kí káàbọ̀ sáàrin wa o. Ó ń bọ̀ lọ́nà, ó fún wa ṣiṣọ́ lójú bíríìjì ẹlẹ́sẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers tí wọ́n yóò ṣiṣọ́ lójú rẹ̀ lónìí o lónìí o. Ó yá, ẹjẹ́ tún tẹ̀wájú ká mú òyìn èyí tí ń bẹ lọ́dọọdọ àwọn ọlọ́pàá. Wọn pé iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí kalẹ̀ sólùlùwà Àbújá mà ti kéde wọn pé ọwọ́ àwọn ti ba adarí ọ̀gá àgbà alámòjútó fún àjọ elétò òdìbò ẹ̀ka ìpínlẹ̀ Àdámáwá, ìyẹn agbẹjọ́rò Udu Yunisa Ario. Ìròyìn ti léde wípé ṣẹ́gi ní ọjọ́ Sunday, ní ọjọ́ 16 ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà Yunisa Ari ti kọ́kọ́ kéde Aisha Dahiru tó gbayé mọ̀ sí Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sàn án bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Adamawa o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní àjọ elétò ìdìbò INEC wọ́n wọ́gilé wípé èyí lòdì sí òfin pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ẹsẹ̀kẹsẹ̀ ló tún kọ lẹ́tà ránṣẹ́ sí Usman Baba Alkali pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari, níbi tí wọ́n ti sọ wípé ṣẹ̀rí ọ̀gá àgbà Yunusa Ari, ẹ tètè pé kó lọ rí rọ́kúnlé lẹ́nu iṣẹ́, àmọ́ kó tètè máa bọ̀ wá bá àwọn ọlọ́pàá láti wá wí tẹnu rẹ̀. Láti ìgbà náà ni wọ́n pe ọ̀gá àgbà Yunusa Ari ni wọn ò tí ì rí, bẹ́ẹ̀ ni wọn ò fojú kàn ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó sì tún jẹ́ oníròyìn fún àwọn ọlọ́pàá, ìyẹn alukoro ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí. Ó ti wá fọ̀rọ̀ léde, ó pé ṣẹ̀rí ọwọ́ àwọn ti ba agbẹjọ́rò Ari lẹ́yìn ìgbà tí àwọn gbé ìgbésẹ̀ kalẹ̀ àti pé àwọn gbé ikọ̀ ọlọ́pàá kan kalẹ̀ tí ń bẹ pẹ̀lú ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé wọ́n tètè mú. Ó pé ṣẹ̀rí olúwa Àbújá òun náà láti mú Yunusa Ari o lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìwádìí. Níbẹ̀ ni ọ̀gá àgbà Múyìwá Adéjọbí tí wọ́n ń ṣàlàyé fáwọn oníròyìn wípé àwọn ò ní jókòó, àwọn ò ní dákẹ́ jẹ́jẹ́, àwọn yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ pátápátá làwọn fẹ́ gbọ́. Yàtọ̀ sí Yunusa Ari, àwọn kan tó wà tó ṣeé ṣe káwọn tó fọwọ́ òfin mú o lórí ọ̀rọ̀ yìí. Múyìwá Adéjọbí ó sọ̀rọ̀, ó pé ọwọ́ ti bá Yunusa Ari, adarí alámòjútó fún ẹ̀ka ètò ìdìbò tí ń bẹ ní ìpínlẹ̀ Adamawa lọ́wọ́ bá. Ẹ wo ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Tribune èyí tó fi léde láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀wájú ká máa lọ sí ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìròyìn èyí tá ò fi káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní o. Ìròyìn mà ti léde, wọ́n pe ṣẹ́rí arábìnrin kan ó máa fi owú jíjẹ ó fi pa ìyàwó kejì rẹ̀ èyí tí ọkọ rẹ̀ fẹ́. Wọ́n pe arábìnrin yìí kò máa ju ọmọ ọdún 42 lọ, Fatima Rahman. Òun ló jẹ́ pé ó wá láti orílẹ̀-èdè Chad Republic, àmọ́ níṣe ni ó lọ gbẹ̀mí lẹ́nu ìyàwó kejì èyí tí ọkọ rẹ̀ fẹ́ tí wọ́n pè ní Adizat. Wọ́n pé èyí wáyé ní ìlú ibi tí wọ́n wà ní Àlejò Street tó wà ní Ìjẹ̀dẹ̀ ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Fatima òun ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ ní iwájú adájọ́ Pa Iwanka nígbà tí wọ́n wà èyí tí ó wà ní ìlú Ìkẹjà. Wọ́n pé ìbínú ni arábìnrin Fatima ni ó fi mú ọ̀bẹ, bẹ́ẹ̀ ló bá lọ sí ilé ìyàwó kejì rẹ̀ èyí tí ọkọ rẹ̀ fẹ́ ní ìdákọ́kọ́. Níbẹ̀ ló mà ti lọ́gùn pa pé ìwọ kẹ̀, ọkọ mi fẹ́ wọ gẹ́gẹ́ bí ìyàwó kejì, mi ò ní gbà. Àwọn èèyàn tó ń ṣàlàyé tí wọ́n jẹ́ ará ilé náà ṣàlàyé o, wọ́n pè ṣe rí pẹ̀lú owú jíjẹ náà ló mà mú kí Fatima kó mú ọ̀bẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó kejì èyí tí ọkọ rẹ̀ fẹ́ ní ìdákọ́kọ́. Ló bá lọ sí ilé ibi tí ìyẹn ń gbé o, lẹ́sẹ̀kẹsẹ̀ ló mú ọ̀bẹ ló bá fi gún pa. Àmọ́ àwọn alẹ́ tún bẹ́ẹ̀ wọ́n pé ó dà pé nǹkan kan ṣẹlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ò fàyè sílẹ̀ fún láti lọ, ló bá fà lé ọlọ́pàá lọ́wọ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba lórí ọ̀rọ̀ yìí ó ṣàlàyé pé ní ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún tí a wà yìí máa ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ ní dédé aago 12 ọ̀sán o. Wọ́n pè ní ilé kan tí ó wà ní ojúlé 43 Àlejò Street ní Ìjẹ̀dẹ̀ èyí tí ń bẹ ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pè fún ìdí èyí wọ́n pẹ ẹni tó jẹ́ adájọ́ wípé màmá ẹ tètè jẹ́ kí Fatima Abdulrahman kó lọ rèé jókòó sọ́gbà ẹ̀wọ̀n náà fún ìgbà díẹ̀ títí tá a fi padà gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Níbẹ̀ ni adájọ́ Nwaka bá pé ó dá, kò sí wàhálà, gbogbo ẹ̀bẹ̀ tí Fatima ń bẹ̀ látàárọ̀ mi ò ní gbọ́, mi ò sì ní gbà, ẹni kó lọ rèé jókòó sí ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní ìlú Ìkòyí náà, kó lọ máa rè mu òtútù, kó máa lè máa mu omi tútù ńbẹ̀, kódà kó máa lè rí jẹ̀wá ńbẹ̀, kó máa rí gbádùn ara rẹ̀ ńbẹ̀ o fún ìgbà díẹ̀ náà. Níbẹ̀ ni Nwaka wà pàláṣẹ pé tó bá di ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tí a wà yìí, àwọn yóò tún jókòó gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ìpànìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wo arábìnrin kan rèé, ó fi oyún jẹ, ó fi pàyàwó kejì tí ọkọ rẹ̀ fẹ́ ní ìpínlẹ̀ Èkó. Kọ́lọ́hún kó ṣàmàṣàmì wà ní ẹja fi mọ́ lápàbẹ̀ yẹn láàárọ̀ tòní. Kálọ̀ sókè lọ́nà à ń bọ̀.
Wà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo, Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Àárọ̀ tòní, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti kọ́ni Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin tẹ́tí ń bá wa bọ̀ láti orí kókó ìròyìn tó fi di kíkàwé fún yín gangan lónìí sàn. Abala tí a wà yìí ló ní ṣe pẹ̀lú abala ibẹ̀ láti máa mú èèyàn ná fún yín láàárọ̀ yìí o. Ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà lẹ́sìn wà yìí lórí YouTube. Ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ yẹn lórí Facebook, lórí YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Láàárọ̀ yìí mọ̀ wípé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kan fò mú wá ń bí pẹ̀lẹ́ nìkejì mi.
Ǹjẹ́ mo kí gbogbo ará lé o, a kú ojúmọ́ o, gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ǹjẹ́ òní á san wá sówó, á san wá sọ́mọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín pé ẹ kú ìkàlẹ̀.
Ó dáa, láàárọ̀ tòní ogunlọ́gọ̀ nǹkan ló ti wáyé tó sì ti ṣẹlẹ̀. Tá bá ní ká bẹ̀rẹ̀ sí ní mú láti ìròyìn eléyìí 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 àti ìmọ̀ ìta ti bẹ̀rẹ̀ gan àti tá ti parí, àmọ́ ẹ jẹ́ tètè bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé bá di ní ọjọ́ Ajé, ilé ẹjọ́ yóò jókòó láti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́, ìyẹn ilé ẹjọ́ tribunal, wípé ẹni báyìí ló wọlé o, ẹni báyìí kọ́ ló wọlé o. Wọ́n fẹ́ jókòó láti bẹ̀rẹ̀ sí ní gbọ́ lórí Tinubu, Àtíkù àti Peter Obi táwọn èèyàn mọ̀ sí Pétérù. Wọ́n pé ìgbẹ́jọ́ yìí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ìyẹn ẹjọ́ tribunal. Ẹ lè mọ̀ wípé àwọn kan sọ pé bí wọn bá tè gbé ìgbẹ́jọ́ yìí kalẹ̀ kó parí ẹ̀, wọn ò ní í ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Àwọn agbẹjọ́rò sọ pé láyé ń bí kò jọ ọ̀njọ́ sí ni wọ́n á ṣe ìbúra wọlé fún tó pé wọn ò lè fi ààyè ààrẹ sílẹ̀ kó ṣòfò bẹ́ẹ̀. Gbogbo alámọ̀ pé ìgbẹ́jọ́ kalẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà pé à ń dájọ́ kò ń tètè yá bọ̀ wá, ṣe pé mò ń bọ̀ wọ́ Ọlọ́run ni kò ń tètè dé. Wọ́n ní pé ọ̀rọ̀ yìí ẹ jẹ́ wò látàpá bí ilé-ẹjọ́ ò bá tètè gbé ìgbẹ́jọ́ kalẹ̀, ǹjẹ́ lóòótọ́ wọn ò ní ṣèbúra fún Bọ́lá Ahmed Tinubu báwọn kan ti ń sọ kákàkiri, àbí wọ́n á ṣe ìbúra wọlé fún, àbí kẹ̀ ẹjọ́ yìí yóò máa faagun lọ títí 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 lẹ́gbẹ́ àní padà òpin ẹ̀? Ẹjẹ́ wò látàpá mẹ́.
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bá a ti mọ̀, wọ́n ní ìlú tí ò sófin, Ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀.
kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì ni a mọ̀ wípé kí ìjọba, tá a bá ń sọ nípa ìjọba, ó láwọn òfin tó de ìjọba ró. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní àwọn àgbékalẹ̀ òfin tó ṣètò bí wọ́n ṣe máa ṣètò ìjọba wọn lórílẹ̀-èdè náà. Fún bí àpẹẹrẹ, orílẹ̀-èdè Nàìjíríà, constitution wa ó ti ní àwọn àlàkalẹ̀. Ẹ ṣètò ìdìbò, lẹ́yìn ètò ìdìbò kí ló kàn? Tá a bá rí àwọn awuyewuye kan tó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó, ojúṣe ilé ẹjọ́ ni láti rí i wípé gbogbo ohun tó bá yẹ kí wọ́n yànnàná, kí wọ́n wójútùú sí, wọ́n gbọ́dọ̀ wójútùú sí. Bẹ́ẹ̀ sì ni a gbọ́dọ̀ torí pé bóyá ẹjọ́ kan ò wá tí ì tẹnubọpo kó wá fa ìdíwọ́ fún ètò ìbúra ààrẹ sórí oyè, kò ṣeé ṣe. Torí náà àwọn agbẹjọ́rò wa látún gbìyànjú láti gbà lámọ̀ràn kí wọ́n ṣe ohun tó bá tọ́, ohun tó bá yẹ, kí wọ́n lè tètè rí i wípé ètò ìdájọ́ ó lọ bí ó ti lọ, kí wọ́n lè búra fáàrẹ.
Ó dáa, àárọ̀ tòní a ò ní jẹ́ kí kinní ìtàn bẹ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lónìí, wọ́n pé èyí ni àyájọ́ tí ń sọ̀rọ̀ wípé àwọn akọ̀ròyìn wọ́n ní ohun tó ń pè ní òmìnira láti ṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́, ìyẹn freedom of journalism. Wọ́n pé aláṣẹ Muhammadu Buhari bàbá sọ̀rọ̀, wọ́n pé àwọn oníròyìn mi ò ní wọn lára rárá. Kódà wọ́n bá sọ pé àwọn ò tí wọ́n mọ́gìrì, àbí káwọn ti sọ pé ẹ lọ́ọ́ fìyà jẹ ní báyìí, Àwọn fún wọn láǹfààní láti ṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Pẹ̀lú ìtàn, bàbá ní gbàgbé, ìtàn ò ní gbàgbé o, bàbá ní gbàgbé. Ìyà tó jẹ́ àwọn akọ̀ròyìn aláyé ìgbà tí bàbá wà ní ìjọba ológun kò ṣe fẹnu sọ. Bàbá lè sọ pé ká dáríjì àwọn bá ti padà bẹ̀bẹ̀ àgbọ̀ngbà náà kó dé pé wọ́n padà wá di ààrẹ lọ́dún 2015, wọ́n bẹ̀bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ mọ ìtàn onígbàgbé, ìtàn ti wà lákọọ́lẹ̀. Ẹgbẹ́ ẹni tó bá ń lọ sílé ẹ̀kọ́ láti pé òun fẹ́ ṣiṣẹ́ oníròyìn, wọ́n á kọ́ dandan gbọ̀n ni a rí pé ẹ ní àkókò bàbá o ń báyìí báyìí, mẹ́wàá mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá, ó gbẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ lákòókò tí a wà yìí, ṣé bẹ́ẹ̀ lóòótọ́ ní ìyà ọjà àwọn akọ̀ròyìn? Ṣé bẹ́ẹ̀ lóòótọ́ làwọn akọ̀ròyìn láǹfààní láti ṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́? Tó yẹ pé mo rí àpẹẹrẹ kan tó yẹ pé akọ̀ròyìn wa Ràbílà Làwọ̀, ó ní pé ìgbà táwọn lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti pé àwọn lọ ṣiṣẹ́ wọn bẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́, ó ní pé àwọn tó jẹ́ ọmọ gọ̀fẹ́ tí wọ́n ń bẹ lẹ́yìn àwọn tó jẹ́ tí wọ́n pé wọ́n pèsè yọ, wọ́n ní pé ṣe ni wọ́n ń fa àwọn wàhálà, àwọn ò tẹ̀ jẹ́ káwọn, wọn ò fẹ́ lè jẹ́ káwọn ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé àwọn ọlọ́pàá sì wà ń bẹ̀? Wọn ò sì gbé ìgbésẹ̀ tó bí ìjọba ọlọ́pàá bá ti gbé ìgbésẹ̀ lẹ́ẹ̀kan, àmọ́ pé irúfẹ́ òdì bẹ́ẹ̀ kò ní wáyé mọ́. Ó túmọ̀ sí pé fẹ́ǹ díẹ̀ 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 ní ó sì ń wáyé náà ní ẹjẹ́ àwò látàpá abẹ̀yẹn. Kí ni ní apá ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari, ṣé lóòótọ́ làwọn oníròyìn ní àǹfààní láti ṣe wọn láìsí wàhálà?
Ẹ ṣeun olóòtú. N tó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ rí, gẹ́gẹ́ bá a ti mọ̀, ipò tí ẹgbẹ́ oníròyìn wà, ipò tó gbẹlẹgẹ́ ni. Kódà gan, ọ̀kan lára àwọn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó sọ nǹkan kan, ó ní tó bá ṣeé ṣe kó mọ̀ síjọba, ṣùgbọ́n kí ẹ̀ka àwọn oníròyìn kó mọ̀ darí ìlú. Kí nìdí tẹ́ ẹ sọ bẹ́ẹ̀? Ìdí ni pé tí ò bá sóníròyìn, a lè mọ ohun tó ń lọ.
Láyé.
Tá a bá sì tún ní ká wò, ìpele ẹ̀ka kẹrin òun níjọba fi àwọn oníròyìn sí, èyí táwọn eléèbó ń pè ní fourth estate of the realm. So torí náà, ó yẹ kíjọba kí wọ́n fún àwọn oníròyìn ní ààbò tó péye. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ akíkanjú làwọn oníròyìn ń ṣe. Tí n bá ní ká mọ̀ kẹnu bọ̀tàn, ọjọ́ lọ. Á rí gbogbo àwọn oníròyìn kọ̀ọ̀kan tí wọ́n ti sa ipa ribiribi fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé lápapọ̀. Á rí wípé àwọn oníròyìn, a lè rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ń mọ àwọn tó mọ èrò ọkàn àwọn ènìyàn. Bẹ́ẹ̀ sì ni a rí wípé tíjọba bá ṣe òfin kan, tí àbádòfin náà bá jẹ́ ẹni tí ò ní lọ tààrà pẹ̀lú àwọn aráàlú, ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ làwọn oníròyìn ń ṣe láti fi tó àwọn aráàlú létí, èyí tí ó wàá mú káwọn aráàlú lè mọ̀ bóyá n táwọn lè gbà ni àbí n táwọn ò lè gbà, káwọn lè tètè kọ́. Torí náà, ohun tó yẹ kí wọ́n ṣe fáwọn oníròyìn, mo fẹ́ lè sọ pé nílẹ̀ Áfíríkà wọn ò tí ì ṣe tó. Torí tá a bá wo àwọn orílẹ̀-èdè tó kù káàkiri àgbáyé, fún bí àpẹẹrẹ ilẹ̀ Canada, ilẹ̀ Amẹ́ríkà, ilẹ̀ Britain, ẹ rí wípé ìpele ibi tíjọba gbé àwọn oníròyìn sí, even gan ní àwọn ìlú tá à ń sọ yìí, wọ́n bẹ̀rù oníròyìn jọlọ́pàá gan lọ. Ṣùgbọ́n tá a bá wo ọ̀dọ̀ wa ń bí, á rí ọwọ́ tí wọ́n fi máwọn oníròyìn. Ẹ wà àpẹẹrẹ oníròyìn wa Ràbílà tí wọ́n lọ sí ìlú Òṣogbo lọ́jọ́sí. Á rí wípé àwọn agbófinró ń bẹ nínú ilé ẹjọ́ lọ́jọ́ tá à ń sọ yìí náà, àbí wọn ò sí ń bẹ̀ Kódà ká tiẹ̀ yọ ti pé ìkànnù àwọn agbẹjọ́rò tó dáńtọ́ lẹ́nu wípé bóyá wọ́n wà ń bẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀.
Ojúṣe àwọn ọlọ́pàá ni àwọn agbófinró wa láti rí i wípé àwọn oníròyìn, ibikíbi tí wọ́n bá wà, àwọn dáàbò bò wọ́n.
láti pèsè ètò ààbò
Torí wípé tí àwọn oníròyìn bá fojú kan nǹkan, àwọn ni wọ́n jẹ́ káwọn aráàlú ó mọ̀ wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ níbi báyìí. Tá a bá sì ń sọ nípa ìlọsíwájú orílẹ̀-èdè, kí ló ju eléyìí ń lọ?
Kélédùwà ó ṣàánú.
Ó dáa, mo rántí ìtàn kan tí ẹni tó jẹ́ ọ̀gá mi kan ó sọ fún wa nígbà tí àwa bẹ̀rẹ̀ sí ní kọ ìròyìn. Ìgbà yẹn a bẹ̀rẹ̀ pẹ̀lú print ni. Bàbá sọ̀rọ̀, wọ́n ní pé nígbà táwọn bẹ̀rẹ̀, nígbà táwọn, wọ́n ní pé ìjọ́ kan àwọn tí ẹ̀ kọ ìròyìn kan nípa ìjọba ológun. Nígbà yẹn ìjọba ológun ló wà nípò. Wọ́n pé mo ò ní ẹ̀ pé ṣẹ́rí ìgbà táwọn kọ ìròyìn tán, ó ti bọ́ta, gbogbo ayé ti kà á, ó ti di kinní. Ìgbà tó máa fi di ní ọwọ́ ìrọ̀lẹ́, àwọn nígbà wọn káwọn lọ ra sámúláàkì fọmọ táwọn bí sílé, pé káwọn bá dúró alẹ́ táwọn bá ti ń lọlé àwọn àgbè. Ìwé ìròyìn lè ti ṣẹlẹ̀. Wọ́n pé kò pẹ́ làwọn ológun bọ́lẹ̀ láti inú ọkọ̀. Ẹnu ọ̀nà géètì ní ìwé ìròyìn lọ ti mú àwọn alùfẹ́ ṣe kíní. Ìgbà tó ń sọ ìtàn tó ń sọ fáwọn àìmọ̀ wọn tí ì bí àwa lákòókò tí ìṣẹ̀lẹ̀ dé pé ọdún tó ń mẹ́nubà wọn ò tí ì bí àwa ńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn ní àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ojú àwọn oníròyìn wọ́n ti fi gúngi. Ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ nígbà kan rí. Tá a máa ló máa gbàgbé ìtàn Délé Gíwá kò sí. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn sẹ́yìn sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ojú wọn ti rí màbo. Kódà a ní gbàgbé nípa ìtàn Anthony Enahoro tó pé a gbọ́ pé òun náà ó ti ẹ̀ṣẹ̀ wọn gbà kan lórí pé bí a ó kọ̀ròyìn kan àbí míì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sáwọn oníròyìn tẹ́lẹ̀ tí tó di dàkókò yìí, ojú àwọn oníròyìn sì ń hàn màbo. Kódà àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n sì ń fojú àwọn oníròyìn kan wọn màbo, wọ́n á mú wọn gbà míì, wọ́n á mú lọ sí ilé ẹjọ́, wọ́n á ṣe gbá wọn ṣàwọ́ lórí pé wọ́n ṣe nǹkan tó ń pè ní investigative journalism, yẹn ni pé wọ́n ṣe ìwádìí lórí àwọn nǹkan kan, wọ́n sì tú àwọn àṣírí kan síta. Àwọn tí pé òótọ́ ọ̀rọ̀ ẹ mọ̀ wọn à ń fẹ́ rí ń ta dọ́dọ̀gbọ̀n, wọ́n á bẹ̀ sí máa wọ́n náà kan àbọ̀ náà míì, wọ́n á fọlọ́pàá gbé wọn wá sọ pé ara irọ́ ni gbogbo ẹ̀ kò sí rọ́ńbẹ́. Ìjọba aláṣẹ Muhammadu Buhari wọ́n lè má mọ̀, àmọ́ àwọn ọmọ Nàìjíríà wọ́n mọ̀, àwọn oníròyìn wọ́n mọ̀ pé ojú àwọn rí tó lábẹ́ ìṣèjọba wọn. Ẹ wò ó, ẹ já fi mọ́ lápapọ̀ yẹn bí olú fi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín lẹ́nìí, tá a ti mú kà fún yín díẹ̀ láti mú ṣàlàyé fún yín. Ìyókù ẹ̀yin náà ẹ mú, ẹ wò ó, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sálẹ̀ bẹ́ẹ̀. Ń bọ̀wọ̀ bá ṣe rí lọ́dọ̀ tí yín, ń bá wọn ló ṣe kàn yín lára, ń bá wọn lè ṣe rí sí, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sálẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wáyé lọ́sẹ̀ yìí, díẹ̀ la lè mú wá fún yín bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ wò ó, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà láṣìwà níbẹ̀ láti fẹ́ dágbére fún yín láàárọ̀ tòní pé ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ̀yìn kan tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram ńkọ́ Gbàgede Ìmọ̀ _22. Ẹ wò ó, àwa nífẹ̀ẹ́ sí yín o, a sì fẹ́ràn yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin náà ẹ rí pé kí ni ẹ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Sọ́ní Sodiq Abiodun mò ń dágbére láàárọ̀ tòní pé ire, ayọ̀ àti ìdùnnú la fi pàdé lóòrọ̀ ọ̀la. Ire o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, bákan náà lèmi náà ń wí pé àwa la mọ̀ wá, ẹ̀yin lá sì mọ̀ bá. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére wípé ó dìgbà kan náà nà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.